Genesis 19:17. A fẹ́ wo àpẹẹrẹ ìyàwó Lọ́ọ̀tì, bí ó ṣe fi oore ọ̀fẹ́ tó fi ṣòfò. Tá bá wo Genesis 18, tá bá kà láti Genesis 18, á rí bí Abrahamu bí ó ṣe bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run nígbà tí Ọlọ́run sọ pé òun ó pa Sódómù àti Gòmórà run. Lọ́ọ̀tì àbí Abraham bẹ̀rẹ̀ sí ní bẹ̀ Olúwa, tó bá rí 40 nìkan, ó ní tóun bá rí, òun ò ní ṣe kíni, òun ò ní pa ìlú bẹ́ẹ̀ run, òun ò ní pa Sódómù Gòmórà run. Tó bá rí 40 àwọn èèyàn olóòótọ́ ńkọ́? Ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ títí tí ó fi dé orí 10. Abraham wò pé àà, ó yẹ kí Lọ́ọ̀tì náà, kí ìgbé ayé ẹ̀ àti bóyá ó wàásù, ó yẹ àwọn darandaran kan ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀, gbogbo wọn yẹn tí wọ́n bá mọ Ọlọ́run, ó yẹ kán pé 10. Ó rò pé at least ó yẹ ká lè rí àwọn olóòótọ́ 10 ní Sódómù òun Gòmórà. Ṣùgbọ́n Ọlọ́run ò rí olóòótọ́ 10 ní orílẹ̀-èdè Sódómù àti Gòmórà. Ọlọ́run ó fẹ́ pa ìlú yẹn run. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ti mọ̀ pé gbogbo atótónu tí Ábúráhámù ṣe nítorí Lọ́ọ̀tì tó ń gbé ní Sódómù àti Gòmórà ni, Ọlọ́run wá sọ fún àwọn áńgẹ́lì méjì tó rán lọ síbẹ̀ wípé kí wọ́n mú Lọ́ọ̀tì, ìyàwó ẹ̀ àti àwọn ọmọbìnrin méjì tí wọ́n ní kán mú wọn jáde. Nígbà yìí àwọn ọmọbìnrin yìí wọ́n ti bàlágà, wọ́n ti fẹ́ ṣe ìgbéyàwó. Nígbà tí wọ́n sá jáde ní Sódómù àwọn Gòmórà. Ẹ já wo Genesis 19:17. Ó sì ṣe nígbà tí wọ́n mú wọn jáde sẹ́yìn odi tán ni ó wí pé, sá àsálà fún ẹ̀mí rẹ, má ṣe wo ẹ̀yìn rẹ, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe dúró ní gbogbo pẹ̀tẹ́lẹ̀. Sá àsálà lọ sí orí òkè, kí ìwọ kí ó má bàa ṣègbé. Ẹ mọ̀ pé a sọ wípé ìdíwọ́ ìdènà ó máa ń jẹ́ kí oore ọ̀fẹ́ kó ṣòfò. Oore ọ̀fẹ́ ní Lọ́ọ̀tì, ìyàwó ẹ̀ àti àwọn ọmọ méjì ni wọ́n rí gbà, nítorí pé gbogbo ìlú Sódómù àti Gòmórà ni ó parun. Ọlọ́run fi iná, ó fi jó gbogbo ìlú yẹn run. Ṣùgbọ́n àwọn rí oore ọ̀fẹ́ láti sá àsálà, láti sá jáde. Kí ló wá ṣẹlẹ̀? Jẹ́ ká wo Genesis 19:26, bí wọ́n ṣe ń sàsálà tí wọ́n ń lọ. Ṣùgbọ́n aya rẹ̀ bojú wo ẹ̀yìn, ó sì di ọ̀wọ́n iyọ̀. Bó ṣe bojú wẹ̀yìn báyìí, kí ló ṣẹlẹ̀? Ó di ọ̀wọ́n iyọ̀. Ó wà disqualified straight fún oore ọ̀fẹ́ tí ó ti rí gbà tẹ́lẹ̀. Ó di ẹni tí tó ṣòfò, ó di ẹni tí ó fi oore ọ̀fẹ́ ṣòfò, òun pàápàá ó ṣègbé. A wò wípé kí ni ó ń wò lẹ́yìn? A máa wò pé kí ni ó lè, ó rántí nǹkan kan ni. Ṣé mọ̀ pé tá bá rí àwọn míì nígbà míì, wọ́n ti gba Jésù o, ṣùgbọ́n tí wọ́n bá rántí ayé tí wọ́n jẹ, ẹlòmíì á tún máa pọ́n ayé tó jẹ nígbà tí kò tí ì gba Jésù lé. Á lóun rántí, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní pọ́n lé bí ẹni wípé òun kábàámọ̀ pé òun wà nínú Jésù. Ó rántí, ìyàwó Lọ́ọ̀tì lè rántí pé ṣé mọ̀ pé wọ́n jáde nítorí pé wọ́n ní nǹkan tó bá fẹ́ mú kán mú, wọ́n ò mọ nǹkan tó fẹ́ mú, ṣe náà ń pa ràdìràdì. Tá bá lọ kabẹ̀ yẹn, kí làwọn fẹ́ gbé? Nígbà tí wọ́n rí i pé wọ́n ń fàkókò ṣòfò ni áńgẹ́lì mú wọn lọ́wọ́ tó mú wọn jáde, wọn ò rí nǹkan kan mú jáde. Bóyá ìyàwó Lọ́ọ̀tì wẹ̀yìn pé gbogbo àwọn ẹran yìí kọ́, ṣé mọ̀ pé darandaran lọkọ ẹ̀, ó ní ẹran púpọ̀. Ẹ mọ̀ pé orí ọ̀rọ̀ ẹran yìí náà ni òun àti Ábúráhámù fi pínyà. Wọ́n bóyá ó rántí pé ṣáwọn ẹran yìí náà wọ́n ṣègbé, bóyá ó rántí àwọn aṣọ tí ò kú dání, ó rántí pé kí ló máa ṣẹlẹ̀? Bó dẹ̀ ṣe bojú wẹ̀yìn, kò ní oore ọ̀fẹ́ láti tọrọ ìdáríjì. Ó di ọ̀wọ́n iyọ̀. Ṣùgbọ́n Lọ́ọ̀tì àti àwọn ọmọbìnrin méjì tó ní, àwọn yẹn wọn ò bójú wẹ̀yìn. Mo fẹ́ sọ pé mo salute courage Lot. Bẹ́ẹ̀ ni, torí pé ká gbóríyìn fún ẹni tó ti ń lọ pẹ̀lú ìyàwó ẹ̀ tí ò gbóhùn ìyàwó ẹ̀ mọ́, ó yẹ kóun náà gbójú wẹ̀yìn pé kí ló ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n òun tẹ́tí sí nǹkan tí áńgẹ́lì yẹn ti sọ pé wọn gbọ́dọ̀ bójú wẹ̀yìn. Ó mú àwọn ọmọ ẹ̀ méjèèjì, ẹ ṣáà má bójú wẹ̀yìn. Bóyá wọ́n ń pè é tí wọn ò gbúròó ẹ̀ mọ́, wọ́n mọ̀ pé nǹkan burúkú ti ṣẹlẹ̀ sí i. Ṣùgbọ́n àwọn fi ara dà á títí dé wọ́n fi títí tó fi débi tí wọ́n sá sí. Oríṣiríṣi nǹkan náà ló máa ń jẹ́ kí àwa náà kí Kí a bojú wẹ̀yìn. Ẹlòmíì máa wò pé, "Ah, nígbà tí mo wà nínú ayé, gbogbo àwọn rìbá tí mo gbà yìí, tí a máa ń gbàǹgbà yẹn, ẹ mọ̀ pé owó olówó ó dùn, ó dùn ná, àní rẹ̀ gbà." Ọ̀pọ̀lọpọ̀ ni wọn lè fàyè wọn fún Jésù, wọn ò lè bá Jésù rìn, nítorí pé wọ́n á wò pé tí n bá bá Jésù rìn, mi ní lè gbé ìgbé ayé ìrọ̀rùn tí mò ń gbé tẹ́lẹ̀. Mi ì sọ wípé kò sí ìrọ̀rùn nínú Jésù o, ṣùgbọ́n ṣé mọ̀ wípé Bíbélì sọ pé there are pleasures of sin. Ẹ̀ṣẹ̀, ìgbádùn wà nínú ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni pleasures of sins. Tí wọ́n bá bá ìyàwó níyàwó sùn, ó bá ọmọ kékeré ṣe, ẹ mọ̀ pé ìgbádùn ti ara ó wà níbẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá lè kó ara ẹ̀ níjàánu, tí ò lè sé ara rẹ̀, kò lè dé ìjọba Ọlọ́run. Ẹnikẹ́ni tí ò lè gbójú ní àwọn nǹkan kan, ó lè má lè dé ìjọba Ọlọ́run. Ìyàwó Lọ́ọ̀tì bó ṣe rántí, ńṣe ló yẹ kó mú mọ́ra pé kó máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀, kó máa wo ibi tí Jésù ń mú lọ báyìí. Ṣé mọ̀ pé nígbà míì, bí Paul gan sọ, ó ní nǹkan kan ni òun ń lò, style tó lò, báwo ló ṣe gbé ìgbé ayé ẹ̀, torí pé òun ló kọ ìyìnrere jù nínú májẹ̀mú tuntun. Ó kọ ju àwọn ọmọlẹ́yìn Jésù gan lọ. Nígbà tóun gba Jésù, nǹkan kan ni Paul sọ pé òun máa ń ṣe. Ó ní òun ò kí ń ka nǹkan tó ti ṣẹlẹ̀ lánàá, òun ò kí ń kà kún. Bóyá wọ́n gbóríyìn fóun lánàá, bóyá òun ṣe dáadáa lánàá, tí àwọn èèyàn ń kí òun pé pásítọ̀, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ó ní òun ò jẹ́ kí ó bọ́ sí orí òun kó wú òun lórí jù. Ó ní tàbí bóyá òun ṣàṣìṣe lánàá, òun ò kí ń tẹ̀bà tí kóun á máa ké pé ṣùgbọ́n kí lòun máa ń ṣe o? Ó ní nǹkan tó ti ṣẹlẹ̀ lánàá, òun á filẹ̀ fún àná, bóyá kóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tàbí kóun tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Wọ́n á ṣe kí ni? Òun á tẹ̀síwájú. Ó ní nǹkan tóun máa ń lò nìyẹn. Òun nàgà wò àwọn nǹkan tí ó wà níwájú. Fílípì orí 3 ẹsẹ̀ 13. Bó ṣe yẹ kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká máa ṣe nìyẹn. Bí wọ́n ṣe mú wọn jáde ní Sódómù òun Gòmórà yẹn, tọ́lọ́run ti sọ pé ó yá lọ síbi báyìí, ibẹ̀ yẹn ló yẹ kí ojú ẹ̀ wà, kó gbàgbé ohun àtijọ́. Ọ̀pọ̀lọpọ̀ náà tí wọ́n bá gba Jésù, tó yẹ pé wọn ò ní lè bá Ọlọ́run rìn dáradára, nítorí pé wọn kì í gbàgbé ohun àtijọ́. Bóyá ó ti pààyàn rí, á pé ẹni yẹn dẹ̀ kú, ẹni yẹn ṣe kinní kan, ẹni yẹn. Bíbélì sọ pé ohun àtijọ́ ó ti kọjá lọ. Ó ní a ti wà nínú tuntun. Tí Jésù tọ́lọ́run bá ti dáríjì wá, káwa náà wá dáríjì ra wa, kí á wá máa nàgà wo ohun tuntun tí Ọlọ́run tí ó fẹ́ ṣe. Bóyá èèyàn ti ṣẹ́yún rí, ìgbà míì repercussion máa ń wà. Bẹ́ẹ̀ ni, ẹ̀mú ni ẹlẹ́ṣẹ̀ ò lè lọ láì jìyà. Ṣùgbọ́n ohun tuntun ni a gbọ́dọ̀ máa nàgà wò. Paul àpọ́sítélì yìí, nípasẹ̀ rẹ̀ ni Stephen ṣe kú. Ṣùgbọ́n kò wá jókòó síbẹ̀ kó máa kú, kó máa ké. Ó fẹ́ bá Ọlọ́run rìn pé ìwọ Ọlọ́run, mo mọ̀ pé mo ti ṣàṣìṣe, mo ti pààyàn sẹ́yìn. Ṣùgbọ́n ó tiẹ̀ sọ, ó lóun fi ìjọ Ọlọ́run, ìjọ Jésù, ó lóun fi ṣòfò. Bẹ́ẹ̀ ni Paul fi ìjọ Jésù, ó fi ṣòfò. Ìwọ́n gbà tó gba Jésù, ó wò pé ìgbé ayé, iye ayé òun, iye ọjọ́ tó kù báyìí, òun fẹ́ fi sin Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe rí, bẹ́ẹ̀ ló ṣe ṣe. Nígbà tí Ọlọ́run bá ti mú wa kúrò ní ohun àtijọ́, ó yẹ ká máa nàgà wo ohun tó wà, ohun tuntun. Bẹ́ẹ̀ ni a ṣe lè dé ìjọba Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá yẹ pé ọ̀rọ̀ àtijọ́ ló ṣàjókòó tì, oríire àtẹ̀yìnwá náà ṣàlà ń celebrate. Mi sọ pé ká má dúpẹ́, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n ká máa nàgà wo ohun tuntun tí Ọlọ́run fẹ́ mú wa ṣe. Mi ní ká má mọ̀pẹ́ dá o, a gbọ́dọ̀ máa mọ̀pẹ́ dá, ká máa dúpẹ́. Olúwa, mo dúpẹ́. Mi sọ nípa ọpẹ́ o, mo ń sọ nípa pé ká wá jókòó, ká bẹ̀rẹ̀ sí ní ké, ká bẹ̀rẹ̀ sí ní káàánú nǹkan tá a ti ṣe tí Jésù ti dáríjì wá, ká wá jókòó tì í, tàbí ká máa wẹ̀yìn, mo mà jayé o, nígbà tí mo wà nínú ayé, mo jayé. Ká wá máa wò pé ibi tá a wà yìí bí ẹni pé kò dára. Jésù sọ pé irú ẹni bẹ́ẹ̀ kò yẹ fún ìjọba Ọlọ́run.
Ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi o, lọ́jọ́ ayé mi gbogbo. Goodness and mercy shall
Pípẹ̀yìndà tí ìyàwó Lọ́ọ̀tì tí ó pẹ̀yìndà ní ọjọ́ yìí, ó kó ẹrẹ̀ àti ìdíwọ́, ó kó ìdènà bá ẹbí rẹ̀. Ẹ mọ̀ pé òun ni ìyàwó, ó ní ọmọ méjì, ó tún ní ọkọ. Ayé yẹn ó yọ ọ́ lẹ̀ nítorí pé kí ni, kì í ṣe pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ pè sọ́dọ̀, ṣùgbọ́n ó fi àìgbọràn, ó fi pẹ̀yìndà, ó pẹ̀yìndà nítorí nǹkan tó wà ní Sódómù Gòmórà tí ò mú dání, ó jẹ́ kí ó pẹ̀yìndà, ó jẹ́ kó jẹ́ ìdíwọ́ àti ìdènà sí ohun tuntun tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé wọn. Kí ló wá ṣẹlẹ̀? Tá bá ka ìtàn yẹn ní Genesis 19 délẹ̀, á rí i pé ní Genesis 19:31, nígbà tí wọ́n débi tí wọ́n sá sí, àwọn nìkan ló wà ńbẹ̀. First born tó jẹ́ obìnrin, ṣe ló sọ fún àbúrò rẹ̀ pé à, kò sí ọkùnrin láyé mọ́ o, pé bàbá àwọn dẹ̀ ní ó ń gbó lọ yìí, pé káwọn fún bàbá àwọn lọ́tí mu, wọ́n á wọlé ti bàbá òun, pé tóun bá ti ṣe tòun tán, tó bá dọjọ́ kejì, àbúrò òun náà á ṣe bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n rọ bàbá wọn ní ọtí yó. Ọmọbìnrin yìí ó wọlé tọ̀ bàbá ẹ̀, ó bá bàbá ẹ̀ lájọṣepọ̀, ó dẹ̀ lóyún. Ìkejì náà, àbúrò náà tún ṣe bẹ́ẹ̀, òun náà ó lóyún. Ó di pé wọ́n bí ọmọ méjì, ọmọkùnrin méjì. Ìkíní á máa jẹ́ Ámónì, Móábù ni ti ẹ̀gbọ́n bí, àbúrò bí Ámónì. Tá bá wo ìtàn Bíbélì, á rí i pé àwọn ọmọ Móábù àti Ámónì wọ́n jẹ́ ọ̀tá fún orílẹ̀-èdè Ísírẹ́lì. Wọ́n sọ òótọ́ fúnra wọn. Tó bá jẹ́ pé màmá wọn wà níbẹ̀, ṣé mọ̀ pé irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò ní lè ṣẹlẹ̀. Nítorí wípé ó túmọ̀ sí wípé èṣù á máa parọ́, á máa jẹ́, ó fẹ́ gbé ìdílé ṣubú. Tí gbogbo ìdílé, tí a bá lè ṣe nǹkan tí Ọlọ́run ní ká ṣe, tí àwa bàbá àti ìyá tí a bá dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, tí a fi ọ̀rọ̀ Ọlọ́run, tí àwa fúnra wa tí a kọ́kọ́ gbọ́ràn náà, ó ní ká tọ́ ọmọdé ní ọ̀nà tí ó yẹ kí ó tọ̀. Ó túmọ̀ sí wípé bàbá àti ìyá tàbí alágbàtọ́ tí ó fẹ́ tọ́ ọmọ yẹn, ó jẹ́ pé àwọn náà wà lójú ọ̀nà. Tí bàbá àti ìyá tí wọ́n bá ti wà lójú ọ̀nà, tí wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n fi bọ́ ilé wọn, gbogbo ẹbí wọ́n á ṣe àtúnṣe, wọ́n á dẹ̀ jẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ kí wọ́n jẹ́. Ṣùgbọ́n nígbà tí ìyàwó Lọ́ọ̀tì ò sí láyé mọ́, tó ti di ọ̀wọ́ iyọ̀, ẹ rí i pé ó ṣí ilé ẹ̀ lẹ̀ fún èṣù láti ṣe kíni, láti wọbẹ̀. Àwọn ọmọ yìí wọ́n parọ́ fúnra wọn pé kò sí ọkùnrin láyé mọ́. Ṣé bíbí kan ni Ábúráhámù gbé? Wọn ò bọ́ra wọn sòtọ̀rọ̀ pé káwọn bóyá kán kúrò mẹ́kán wá ẹ̀gbọ́n bàbá wọn lọ. Wọ́n sọ pé kò sọ́kùnrin láyé mọ́. Wọ́n bá bàbá wọn lò pọ̀. Wọ́n bí ọ̀tá Ọlọ́run. Àwọn pé wọ́n fi oore ọ̀fẹ́ Ọlọ́run gbà máa wò pé kí ló dé tí òun kúkú jẹ́ kí wọ́n parun sí Sódómù àti Gòmórà. Mo gbàdúrà wípé níbikíbi tí àwa náà tí a ti ń gba ìdíwọ́ àti ìdènà láyè, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìdíwọ́ àti ìdènà ló wà nísìnyí báyìí. Phone gan, distractions ni. Distraction ni phone jẹ́ fún wa ní generation tá a wà báyìí. Nítorí pé tí ìyá mi bá gbé phone dání, kò ní rójú ọmọ, kò ní rójú tọkọ. Tí bàbá mi náà bá gbé fóònù dání, ọkọ àti ìyàwó wọ́n lè má rójú ara wọn mọ́ torí fóònù. Fóònù náà a dẹ̀ fi ń wàásù, a lè fi ṣe ohun tó dára tí a bá mọ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ìdíwọ́ àti ìdènà ni ó wà báyìí. Tí àìróúnjẹ gan, ìdíwọ́ àti ìdènà ni. Oríṣiríṣi nǹkan ló lè jẹ́ ipò a fẹ́ gbé ìgbé ayé tó rọrùn, ó lè jẹ́ ìdíwọ́ àti ìdènà fún ohun tí Ọlọ́run fẹ́ kí a jẹ́. Mo gbàdúrà wípé a ṣe àtúnṣe lónìí ní orúkọ Jésù. Tá a bá rí ẹnikẹ́ni tí ó ti fi ọwọ́ rẹ̀ sí ohun èlò ìtúlẹ̀, tí ó ti pẹ̀yìndà tàbí tó ń wẹ̀yìn, mo gbàdúrà pé ká sátọ̀ Jésù lọ ní àárọ̀ yìí, ká bẹ̀bẹ̀ fún oore ọ̀fẹ́, kí ó gbà wá padà, kí a jẹ́ ẹni àmúyẹ ní ìjọba Ọlọ́run.